Lánàá tí í ṣe ọjọ́ 27 oṣù kọkànlá tá a wà yìí, ìyẹn the 27th of November 2023, ìní àwọn ọba lọ́ba ilẹ̀ Yorùbá ìní wọ́n ṣe ìpàdé pàtàkì ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀pọ̀ èèyàn inú ti ń béèrè fún ìṣọ̀kan àwọn ọba ilẹ̀ Yorùbá láti jẹ́ kí ilẹ̀ Yorùbá kó gòkè àgbà, ìyẹn pé káwọn ọba ilẹ̀ Yorùbá kí wọ́n ní ẹgbẹ́ àwọn lọ́balọ́ba tí wọ́n yóò ti máa ṣèpàdé, èyí tí kì í sábà wáyé. Ṣùgbọ́n o, ìpàdé àwọn lọ́balọ́ba ó máa wáyé ní ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Lẹ́kan Moshood Balógun Òkúmádé kejì ló ṣe ìgbàlejò ìpàdé ọ̀hún ní ìlú Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba bíi Aládó Adó Àwáyé, Ẹlẹ́rìnmọ̀ ti Ẹ̀rìnmọ̀ Ìjẹ̀ṣà, àwọn ọba bíi Alágọ̀ Ààrẹ tìlú Àgọ́ Ààrẹ àti oríṣiríṣi àwọn ọba ló péjú pésẹ̀ sí ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni wọ́n jíròrò lórí ọ̀rọ̀ Yorùbá àti ọ̀rọ̀ Nàìjíríà nínú ìpàdé náà. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá kan ni wọ́n ń fẹ́ ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìyẹn òmìnira Yorùbá, pé kí Yorùbá kúrò lára Nàìjíríà kan dá dúró. Ṣùgbọ́n ní gbogbo àwọn ọ̀rọ̀ táwọn kábíyèsí sọ, kò sírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ nínú ìpàdé tí wọ́n sọ. Nǹkan tí wọ́n fẹnu kò lórí ni pé àsìkò ti tó káwọn ọba ilẹ̀ Yorùbá kí wọ́n pawọ́pọ̀, kí wọ́n fìmọ̀ ṣọ̀kan, nítorí pé ìfìmọ̀ ṣọ̀kan wọn ni ló lè jẹ́ kórílẹ̀-èdè kó gòkè àgbà tilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n tún gba ìjọba àpapọ̀ nímọ̀ràn láti wá iṣẹ́ ṣe fún àwọn ọba àyùn, pé kí wọ́n ṣe òfin èyí tí yóò fún àwọn ọba náà ní ẹnu láti lágbára nínú ìṣèjọba, nítorí pé wọ́n jẹ́ kó di mọ̀ pé ipa táwọn orí adé tí wọ́n ń kó ní agbègbè àti ìlú wọn kì í ṣe kékeré rárá, tó sì yẹ kí òfin kó fààyè sílẹ̀ fáwọn náà láti lè máa kópa nínú ìjọba ṣíṣe.